Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo ẹ̀ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Bẹ́ẹ̀ ni, òní á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sálàáfíà bàbá ńlẹ̀ ọ̀rọ̀. Ní agbára pé ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ ṣé gan, mo rọ́wọ́ yín bí ẹ ṣe ń bá mi ń share, tẹ́ ẹ bá mi subscribe, tẹ́ ẹ bá mi ń like ẹ̀, tẹ́ ẹ dẹ̀ tún fún mi ní àwọn ọ̀rọ̀ dídùn, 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 dídùn fún comment section. Ah, mo rí itú tẹ pa ní comment section. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé bí a ṣe ń support ara wa. Màá mú ọgbọ́n ìwọ̀nba tí mo ní, màá mú wá. Ẹ̀yin náà ẹ tún fún èmi náà ní ti yín náà. So a jọ ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ni. Bẹ́ẹ̀ ni, a máa gbọ́ra wa yé in Jesus' name. Amen. Ẹ ṣé o. Wọ́n ní ọkọ Mariam, ó tún ti wá sáàfin. Ó ti wà ní gate tó ń gbá gate pé kí kábíyèsí tarí ìyàwó òun síta fún òun. Kí kábíyèsí tarí ìyàwó òun síta fún òun. Torí òun need ìyàwó òun. Gbogbo owó tí ìyàwó òun ti pump sáàfin, kí kábíyèsí dá padà fún òun. Àbájọ náà tí àwọn olórí, àwọn yèyé prince, àwọn ìyàwó, àwọn princess, àwọn ẹ̀gbọ́n kábíyèsí tí wọ́n fi ní láyé, àwọn ò ní gba mọ́tò lọ́wọ́, mọ́tò tó fi fún wọn ní birthday. Wọ́n ní bó ṣe ń pín, ó pín fún àwọn ọmọ, ó pín fún ọmọ kábíyèsí, ó tún pín fún àwọn ẹ̀gbọ́n kábíyèsí torí ìkan nínú wọn ṣe birthday. Ló bá fẹ́ máa ṣe ọrẹ, ọrẹ tí ò mọ̀ pé dání tó fẹ́ máa ṣe fún wọn. Báwọn yẹn ṣe gan, àwọn yẹn tiẹ̀ ti ká scope wọn. Pé gba nǹkan ẹ, gba nǹkan ẹ, gbé, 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 lọ fi tún ara ẹ ṣe, kó fi tún àwọn ọmọ ẹ ṣe, kó fi tún ọkọ ẹ ṣe. Kán yé gbégbá bárà kiri mọ́. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa, ẹ̀yin èèyàn mi. Bẹ́ẹ̀ ni nǹkan tá gbọ́ nìyẹn. Ẹ́, wọ́n ní ọkọ bàbá Nasiru tún ti wá sí palace, gate ló wà tó ń gbá gbogbo gate pé kán fún òun níyàwó òun, kán fún òun níyàwó. Hey, wọ́n ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Ṣẹ́yìn náà rí? Ṣẹ́yìn náà rí gbogbo nǹkan tá à ń sọ? Tá a dẹ̀ ń pariwo, pariwo, pariwo. Ṣé tí ẹ rí tèmi táwa, àwa onídídùn ọlọ́rẹ, àwọn kò kárí àlùwàlá. Wọ́n láwa gbéborùn. À ń ṣe ọ̀rọ̀, à ń ṣe gbéborùn. A fẹ́ ká jọ máa sọ àsọyépọ̀. Tá a bá sọ, báwo lẹ ṣe fẹ́ gbọ́? Àbí táwọn bá gbé sí íńtánẹ́ẹ̀tì, báwo làwa náà ṣe fẹ́ gbọ́? So ilé ayé yìí, give and take ni. Ṣé ẹ ti gbọ́? Kí bàbá Nasiru kó tún padà wá sí ààfin. Wọ́n ní ó ní kó wá o. Pé kí kábíyèsí fún òun, kí ìyàwó òun padà sí ààfin. Kì í dẹ̀ ṣe ẹ̀bi kábíyèsí. Kábíyèsí ti lé, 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 lé. Ó lóun ò lọ. Torí ìyàwó tó jíjà ayé ẹ̀, tí àwọn méjèèjì jíjà tó ń fẹ́ra wọn ní ṣùlọ́kà. All of a sudden, kóbìnrin yẹn kàn sá kúrò. Tí ò bá jẹ́ ojú kòkòrò obìnrin tó sá lọ bá, ó rò pé owó tóun fẹ́ rí gbà lọ́dọ̀ kábíyèsí. Owó ló wá wà. Pẹ̀lú bó ṣe ń sọ pé òun lówó, òun lówó tó ń brag kiri. Òun lówó, òun lówó, òun lówó. Èló ló ní? Kí ló wà? Mo sọ pé tó bá kówó ẹ̀ déwájú Naomi, ó máa ṣẹ̀ sí wẹ́wẹ́. Àbí owó tó sọ pé òun ní, ṣé ó náwó tó, ó náwó tó, kó máa la kówó kábíyèsí sí ọ̀nà mẹ́jọ, ọ̀nà mẹ́jọ àbí ọ̀nà 10. Ṣé òun lè ní ìdá kan nínú ẹ̀? Even 20 times ìdá kan kò lè ní. Kò ní nǹkan tí kábíyèsí ní. Àṣé owó ló wá wá. Kí ló fẹ́ fi owó náà ṣe? Owó tí ò rí fi ṣe nǹkan gidi. Tó bá fẹ́ ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Mariam lówó gidi, ó yẹ kí Mariam fún ọkọ ẹ̀, kó ṣe ọkọ ẹ̀ kó di ńlá. Kó pump owó sínú iṣẹ́ ọkọ ẹ̀ kó di ńlá, káwọn méjèèjì kan jọ máa gbádùn. Tó bá jẹ́ pé lóòótọ́ Mariam lówó gidi, àwọn ọmọ ẹ̀, the best of the best ló yẹ káwọn ọmọ ẹ̀ jẹ́. Kí ni nǹkan náà? Owó wo ni Mariam ní tó ń pariwo òun lówó, òun lówó? Ẹ wò ó ṣe kárí mi. Níbi tí wọ́n ti máa sọ, tí wọ́n máa hail ẹ̀. Wọ́n dẹ̀ ìdààmú ló ń gbé káàkiri. Embarrassment ló ń gbé káàkiri, ló ń gbà kiri. Can you imagine? Ó ṣe fún àwọn ẹ̀gbọ́n kábíyèsí, àwọn yẹn reject, pé àwọn ò fẹ́. Wọ́n á gbé nǹkan yẹn lọ, a need ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó tún gbé mọ́tò fún ọmọ Kábíyèsí náà, Adéwàmíwá. Ìyá girl yẹn, ó ní kó má, ó ní kó ń gbàdúrà, kó gbàdúrà fún Adéwàmíwá. Ìyá kìíní ní lá, pàgà, máa gbé kọ́, kì í ṣe irú ẹ. Ṣé ẹ mọ̀ pé embarrassment ni? Ìyá yẹn ò sọ wípé, "À, ẹni tó ṣe báyìí fún ọmọ tòun, ẹni tó ṣe gudugudu méje yàyà mẹ́fà." Pé, à, jẹ́ kí òun náà, bí yẹn, òun náà mọ̀, òun náà ṣe, kì í ṣe èèyàn kékeré. Ó sọ wípé gúdúgúdú lòun, kò fi ìgbà kan túra lẹ̀ náà lòun. Bẹ́ẹ̀ ni. Irú ìtìjú wo nìyẹn? Gbogbo ìtìjú yẹn wà ní gbogbo whole network, gbogbo èèyàn ló gbọ́. Internet gbé. Torí bẹ́ẹ̀ la ti gbọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ wo irú àbùkù tán. Wọ́n ní ọkọ Mariam pé ó tún ti wá sí gate o. Ó tún ti wá disturb wọn pé òun need ìyàwó òun àti gbogbo nǹkan tó ti ná sí ààfin kí kábíyèsí bá òun gbé. Ṣé ẹ rí gbogbo èyí tí à ń sọ ó yẹn dùn? Ṣé ẹ rí pé orí Naomi ló mú gbogbo wọn? Bẹ́ẹ̀ ni. Nígbà tí Naomi wà jẹ́jẹ́ jẹ́jẹ́ tí ẹ̀ tọ́lọ́run ti dá Naomi jẹ́jẹ́, tí Ọlọ́run bùkún, tó mú wá sí ààfin jẹ́jẹ́jẹ́. Ẹ wá sọ wípé ẹ̀yin mọ mission Naomi ní ààfin. Tó bá jẹ́ pé ó ní mission burúkú ni, ọlá ẹ̀ ò ní tó yẹn. Ìgbéga Naomi ò ní tó yẹn. Fame Naomi ò ní tó yẹn. Ẹ dẹ̀ wá sọ wípé kí ẹ da ojú ọmọ yẹn bolẹ̀, kí ẹ da ojú ẹ̀ bolẹ̀. Irọ́ lẹ pa. Agbára Ọlọ́run wà. Wọ́n ní agbára èṣù dà níbi tí Jésù ti ń jọba. Kò sí rárá, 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 ó máa sunkún ní agbára òkùnkùn ti sunkún, agbára kágbára ti sunkún. Bẹ́ẹ̀ ni. Ah, ẹ̀mí mímọ́ ló, tí ẹ bá ń gbọ́ ẹ̀mí mímọ́, àfi àwọn tó gbà nìkan ló lè mọ̀ àṣírí yẹn. Torí Bíbélì sọ fún wa pé ó ní àṣírí Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Ẹ mọ àṣírí tó wà láàárín Ọlọ́run àti Naomi. Ó ní gbogbo ìtẹ́, tí gbogbo àwọn ọ̀bàyéjẹ́, àwọn èṣù bí èèyàn, àwọn ìkà, àwọn kìnnìún, àwọn ọká, gbogbo tó ń ṣe, tó jẹ́ pé ṣe gbogbo ògùn yẹn padà sí wọn láyà, wọ́n padà sí wọn lórí, kò lọ́bì kankan, kò tún jẹ́ kankan lára Naomi. Wọ́n kàn fẹ́ máa da ọmọ yẹn láàmú, but Ọlọ́run wá dá gbé gbogbo ìdààmú yẹn padà, ó gbé padà sí wọn lórí. Mélòó la fẹ́ sọ? Mélòó ni Naomi fẹ́ kà ní gbogbo bó ṣe ń victimize ẹ̀? Ẹ́, àwọn gan ogun táwọn gan, tọ́lọ́run gbé sí àwọn tó gbé padà sí wọn láyà, ó ju ti yanrìn òkun lọ. A kàn ń sọ. Ṣebí ìta, ìtí máa, ní, tí tó ń disturb Naomi là ń sọ. Èyí tí Ọlọ́run fi ń, tí ẹ̀mí mímọ́ fi ń disturb wọn, ṣé mélòó la àwa ò rí? But àwọn ogun ọ̀run wọ́n ṣiṣẹ́ ní, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ pàṣán fún wọn lábẹ́lẹ̀. Gbogbo wọn, all of them. Ẹ́, a ní Naomi léni, Naomi lọ́la, kíní kan gbadá. Kí lọmọ lọ́mọ ṣe fún yín? Ẹ mọ̀ pé spiritual person ni Naomi. Ó ṣe tán wọ́n ní, wọ́n l'Ashley pé yẹn ń ké, ó ń ké ké àbòsí. Pé òun ò fẹ́ wicked o. Òun jogún kíní yìí lọ́wọ́ bàbá òun. Bàbá òun, mission òun tó ń fi wá sí ààfin kì í ṣe pé bóyá mission láti gba ọkọ lọ́wọ́ Naomi àbí láti ti Naomi kúrò ní orí, ní ààyè. Pé òun ò fẹ́ ti Naomi kúrò láàyè pé bàbá òun, àwọn iṣẹ́ tí bàbá òun ṣe, ó ti inherit ẹ̀. Àwọn èèyàn ń sọ nínú internet pé kí ni ẹni tó fẹ́ ṣe, ẹni tó fẹ́ jẹ́ ìkà, tó fẹ́ jẹ́ ìkà tán kọ́, tó lè gbà láti máa ṣe, pé òun gan ti ní ìkà nínú tẹ́lẹ̀, ó fẹ́ ṣe ìkà ni. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Màá tún máa fún yín gbogbo details tó bó ṣe ń lọ. Ó kún, ó kún, ó kún rẹpẹtẹ. Màá máa fún yín ní gbogbo àwọn sweet, sweet, sweet purpose again. Tí gbogbo wa máa fi gbọ́, tá máa fi máa ṣàríkọ́gbọ́n. Ẹ ṣé gan, ẹ bá mi share, ẹ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á ṣe iṣẹ́ tiwa náà láṣepé. In Jesus' mighty name I pray. Amen. Ẹ ṣé gan, ẹ ṣé tẹ́tí sí wa. Bye.